Wọ́n ṣe ń pín nìyẹn, á ṣà wọn kan lọ́gàá, á ṣà wọn kan lọ́mọṣẹ́, á dá wọn kan kan mọ kó bàtà fáwọn kan tí wọn ò bá rí bàtà kó, wọn ò ní jẹ, wọn ò ní mu, wọn ò ní ná, wọn ò ní lò. Ọlọ́run ló dá tiwọn bẹ́ẹ̀. Ẹni tí ò bá ti wá gba kádàrá bọ́lọ́run ọba ṣe sáyé rẹ̀, yóò wà lójú kan, ojú kan náà ni ó máa wà, kò ní kú lójú kan títí ayérayé. Lọ́lọ́run sọ pé ajura wa lọ, a máa gbéra wa jura wa lọ. Ọlọ́run ló ṣẹ̀dá wa bẹ́ẹ̀. Lìyàtà ìfà àbádùkùn bá dín sórí àrùn. Kórìí tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀ ni pé ká lè máa bá a sọ yí pé lágbájá ló jù mí lọ, lágbájá ò tó mi, lágbájá lẹ́rù mi, lágbájá ní ń dráìfù mi, lágbájá ní ń bá mi gbálẹ̀. Tọ́lọ́run bá ṣe gbogbo alọ́gàá, ta ni ó jọmọ ṣẹ́? Tọ́lọ́run bá ní kí gbogbo owó máa gbálẹ̀, ta ni ó máa pàṣẹ fágbálẹ̀? Tọ́lọ́run bá ní kí gbogbo wa ká máa sọmọ ọ̀dọ̀, ta ni ó jọ̀gá ẹni tí ń sọmọ ọ̀dọ̀ fún? Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run lòun ṣètò rẹ̀ bóun ṣe fẹ́, bóun ṣe ṣe. Wa rahmatu rabbika khairun mimma yajma'un. Ṣùgbọ́n rahmatu rabbika, oore Ọlọ́run, ìdùnnú Ọlọ́run, ẹni tọ́lọ́run bá ṣoore fún, òun ló dáa jù fún gbogbo èèyàn pátá. Káyàn máa kójọ fún pé alágbájá, Ọlọ́run ló ṣàánú rẹ̀. Ẹni tọ́lọ́run bá wá ṣàánú fún náà, tọ́lọ́run gbé sípò kan, tàbọ́lọ́run ṣàánú rẹ̀, Ọlọ́run kí ọ láwọn akẹ́kàn, ìwọ náà mọ bó ṣe máa máa lò kẹ́yẹn tí ò fi ní di wàhálà sí Ọlọ́run, tí ò sì ní di ìpèníjà sí Ọlọ́run ní ayé yìí àtijọ́ gbé dàlẹ́ kẹhàmà. Naam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹjá bẹ́ẹ̀ látòrí alukur'an, àwa tọ́lọ́run fún ní alukur'an. Ànábì ní man qara'a alukur'an thumma raha anna ahadan utiya afdalu mimma utiya faqad istaghara min athama man athama Allahu ta'ala. Ànábì ní ẹni tó bá ka alukur'ani tàbí ẹni tó bá nímọ̀ alukur'ani, tó tún wá rí nǹkan míì pé nǹkan míì da àbólágbára ju alukur'ani lọ, a jẹ́ pé fojú kéré ntọ́lọ́wọ́n bá gbé tóbi fúnra rẹ̀, ó yẹpẹrẹ ntọ́lọ́wọ́n bá ṣe kíni tó pọ́nlé fúnra rẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé ẹni tọ́lọ́run bá gbéga láàrin wa, tá a wá rí tá a lè fún lápọ́nlé ibi tó wà, torí pé ó jẹ́ ó kéré sí wa ni, àbí ó jẹ́ bí ẹrú wa, ẹrú wa nígbà kan tọ́lọ́run ti wá kẹ́jù wá lọ, tọ́lọ́run ti ṣàánú ẹ̀ jù wá lọ, ẹni tá à ń pè ránṣẹ́ nígbà kan tó náà ti ń pè gbèyàn ránṣẹ́, kéèyàn wá fojú kéré rẹ̀, a jẹ́ pé èèyàn fojú kéré iṣẹ́ Ọlọ́run náà nìyẹn. A jẹ́ pé èèyàn yẹpẹrẹ tí ń jọ́lọ́run náà nìyẹn. Ẹni tó bá ti yẹpẹrẹ tí ń jọ́lọ́run, Ọlọ́run náà ṣe kíni, Ọlọ́run bẹ̀rẹ̀ sí máa yẹpẹrẹ, nítorí pé kíni, kò gbá kádàrà ló fi ń ṣe bẹ́ẹ̀. Èèyàn ní láti ti gbá kádàrà fún iṣẹ́ Ọlọ́run.